Ẹ̀yin èèyàn mi, ẹ kú ní bínú sí mi ni, nítorí pé ọmọdé mi kò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́ nígbà míì. Lẹ́ni ó ra mi lọ́wọ́ díẹ̀ ni, ẹ má bínú sí mi nítorí pé ó tójọ́ mẹ́ta kan tí a ti tàn kìíní ọ̀hún gbẹ̀yìn, nítorí pé I've been away for some time and I've only just come back. So bí mo ṣe bẹ̀rẹ̀ yẹn, the machine said it wants to update, and tó bá dẹ̀ fẹ́ update, tẹ́ bá jẹ́ update bẹ́ẹ̀ yẹn, ó kàn máa máa ṣe nǹkan tó wù ní. Nǹkan tí mo ṣe decide láti shut it down tí mo restart it nìyẹn. I'm so sorry for that. My white balance is completely off. That's why my shirt is showing like orange. It's actually a white shirt. So I just restart it and reconnect it again, and I didn't do the white balance before I restarted. So I hope you will pardon me quickly while I fix the actual white balance. A ní ṣe nǹkan tí ò da lágbára Ọlọ́run, nǹkan tó dáa la máa ṣe. Gbogbo ẹni tẹ́ ti bá mi share tẹ́tẹ́lẹ̀, ẹ má bínú, ẹ máa tún bá mi reshare náà ní, nítorí pé ibi tá a bá pín dé náà ló máa mọ̀ pé àpéhùn dé, ibi tá a bá jẹ ayé dé, ayé á mọ̀ pé akú jẹun náà ni. Ẹ má bínú o. Okay, I was just quickly trying to do the white balance. Ẹ ṣáà rí i pé ó ti yàtọ̀. Sister mi Ìdáyà, ẹ má bínú, ẹ má bínú rárá sí mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún kinní ọ̀hún pín dáadáa kó dé àwọn ibi tó yẹ kó dé ní àṣálẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ onílé, mo dúpẹ́ lọ́wọ́ àlejò, nítorí pé bó ṣe yẹ kó rí bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Ọlọ́run Elédùmarè á gbà fún gbogbo wa, kò ní dójú àdúrà tí ẹnìkankan nínú gbogbo wa. Ẹ kú ìfaradà mi, ẹ kú àdúrótì. Ìjẹ́ ìfẹ́ Yorùbá Nation lótìtọ́ àti lódodo? Ṣé ẹ lè sọ láti inú ọkàn yín wá pé lótìtọ́ lẹ fẹ́ Yorùbá Nation tọkàntọkàn tinútinú, àbí Yorùbá Nation aláfẹnujẹ ni ẹ̀yin wà ní díẹ̀ ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á mọ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ Yorùbá Nation lótìtọ́ àti lódodo, kò síṣòro níbẹ̀. Lágbára Ọlọ́run, lágbára ọba aláwùrábí, àkókò máa délẹ̀ ìlérí wa ní ayọ̀ àti àlàáfíà. Ẹni tó bá ní ká má débẹ̀, òun ni kò ní mọ̀gbà tá a bá débẹ̀. Nítorí pé ní àṣẹ Elédùà, ní àṣẹ ọba tó dá ayé àti ọ̀run, ní àṣẹ Ọlọ́run gbogbo ẹ̀dẹ́ ènìyàn, ibi tá a fẹ́ dé ní rere yẹn, a máa débẹ̀. Nítorí pé a kàn lè máa gbégbé túláàsì, ìgbé ọmọ aláìníyàá, ìgbé ọmọ aláìní bàbá tá à ń gbé currently yìí, a lè máa gbé lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Báyìí kọ́ ló gbọ́dọ̀ ṣe máa rí lọ, nítorí pé tó bá rí báyìí nísìnyí, báwo ló ṣe máa rí fún àwọn tó ń bọ̀ lẹ́yìn wa? Tó bá yẹ pé báyìí ló ṣe rí nísìnyí, báwo ló ṣe máa rí fún àwọn tó ń bọ̀ lẹ́yìn wa? Nǹkan tó pàtàkì jù ni pé tí a bá fẹ́ Yorùbá Nation lótìtọ́ àti lódodo, irú ìwà wo là ń wù láti rí i pé Yorùbá Nation dúró? Let's look at it this way. In a relationship that you want something to work, even if one party is not doing what they're supposed to do, the other party will still be doing everything that they believe will make it work. Gbogbo àwọn tí ò bá fẹ́ kó ṣeé ṣe, ó kù wọ́n, ó kù Ọlọ́run ọba, ó kù wọ́n, ó kù àwọn alálẹ̀, ó kù wọ́n, ó kù àwọn tó nílé ayé. Nítorí pé kò sí nǹkan púpọ̀ táwa lè ṣe sí i ju pé gbogbo nǹkan tá a bá lágbára láti ṣe ká máa ṣe lọ. Olórin kan ló kọrin ní bàbá wa Ògúndé, ó ní tí o bá mi ṣe rere máa ṣe lọ, tó o bá mi ṣèkà máa ṣe nìṣó. Ìdájọ́ kan wọ́n ní kò sí lọ́run, wọ́n ní ayé ló wà. Wọ́n ní rere kì í gbé, ìkà kì í gbé. Wọ́n ní ò bá tètè ṣe rere o, torí ọ̀la o, ìwà ló máa ń gbèyàn láyé àti lọ́run. Kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe ní àṣẹ Elédùmarè, ọba tó dá ayé àti ọ̀run, Ọlọ́run gbogbo ẹ̀dá alààyè. Yorùbá Nation máa dé o. Lágbára Ọlọ́run, ó máa ṣojú ẹ̀mí tèmi. Mi mọ̀ bóyá ìwọ fẹ́ kó ṣojú ẹ̀mí ẹ àbó fẹ́ kó ṣojú ẹ̀mí ẹ. Tó bá fẹ́ kó ṣojú ẹ̀mí ẹ, tètè yá ṣe àmì, kó gbé tó àmì mi, kó dẹ̀ bá mi fi àánú, kó bá mi fi pín kínní sí gbogbo ọ̀dọ̀ àwọn tó bá yẹ kó dé, kí àwọn náà lè ní àǹfààní láti gbọ́ díẹ̀ nínú àwọn nǹkan tí mo fẹ́ sọ. Nítorí pé gbogbo wa ò lè sùn ká kọrí síbi kan náà. Nǹkan tí mo fẹ́ kó yé wa nìyẹn.
Gbogbo wa pátápátá a lè sùn ká kọrí síbi kan náà. Eléyìí mọ̀ ṣe bó ṣe mọ̀ ṣe nìyẹn. Eléyìí ò mọ̀ ṣe bó ṣe mọ̀ ṣe nìyẹn. Anybody that want to bring negative, let's leave them. Nǹkan tó yé bó ṣe yé àwọn nìyẹn. Ṣùgbọ́n kí nǹkan lòun jẹ́ ajá, kí wọn náà wá lọ fi jẹ́ ajá pẹ̀lú ẹ̀, ẹ̀yin méjì di ajá nìyẹn. Níbo lé ọmọlúwàbí tó ń bẹ nínú ayé wa wà? Lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ ti ń pè mí láti bí ọ̀sẹ̀ 2 sí 3 sẹ́yìn tí ẹ ní àǹfààní àti bá mi sọ̀rọ̀, mo tọrọ àforíjì lọ́wọ́ yín nítorí pé ìgbà míì a gbọ́dọ̀ máa ṣe àwọn kankan tó máa ń gba fóònù lọ́wọ́ wa kó lọ́wọ́ wa, nítorí pé for security reasons, what we're doing, sometimes they might say you can't have the phone. And if you cannot have the phone, you can't have the phone because they want to make sure that what you're doing is secured. Nǹkan tó dàbí ẹni pé ó dá wàhálà lẹ̀ díẹ̀ nìyẹn. Ṣùgbọ́n kò dẹ̀ dá wàhálà lẹ̀ náà síbẹ̀síbẹ̀ nítorí pé ṣé kìíní òun ò ti sá lọ báyìí? Ẹ má bínú sí mi o, ó dàbí pé ó tún ti ń ṣe mọ̀nàmọ́ná ní àdúgbò ibì kan bí báyìí o. Tó bá dẹ̀ ń ṣe mọ̀nàmọ́ná, mo máa fọ́gi mọ́ lórí ni, lórí mi ráyè rasmọ́bọ́gẹ́ tó fẹ́ máa ṣe yẹn. Kò sí mọ̀nàmọ́ná, ó kàn tara rẹ̀ jẹ ni o. Nítorí pé nǹkan téèyàn bá ṣe tó bá bò, òun ló níyì. Níbi tí mo bá Yorùbá Nation délé ní, ó yé mi lọ́pọ̀lọpọ̀ gbà pé kì í ṣe gbogbo nǹkan téèyàn bá ń ṣe ló gbọ́dọ̀ máa gbé síta gbangba pé báyìí mo ṣe rìnrìn mi, báyìí mo ṣe rìnrìn mi, báyìí mo ṣe rìnrìn mi, nítorí pé àwọn ọ̀tá pọ̀ láàárín wa, ọ̀pọ̀lọpọ̀ kọ̀ǹda ló ń bẹ nínú rẹ̀ sí wa. Tó bá wá rí bẹ́ẹ̀, ṣé nǹkan tá a fẹ́ gbé dání nìyẹn ni? Ṣé àwa la gbọ́dọ̀ máa ronú fún àwọn Fúlàní? Èèyàn kan sọ wọ́n ní àwọn Fúlàní náà ti ń ṣètùtù. Ta ló kọ́ wọn? Àwa náà la kọ́ wọn. Àwa náà la kọ́ wọn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni ò nírònú, tó jẹ́ aláìnírònú. Àbí ọba kan ṣáà ló lọ gbé Fúlàní sílé tó pè níyàwó níbi tí nǹkan délé ní, tó dẹ̀ mọ nǹkan tí àwọn Fúlàní fojú àwọn Haúsá rí. Irú èèyàn bẹ́ẹ̀ mo lè pè ní aláìnírònú. Nítorí ìdí èyí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà ló wà láyé òde òní tí ò nírònú. Wọn ò ní àròjinlẹ̀ pé tóun bá wù báyìí, tóun bá ṣe báyìí, tóun bá gbé gbọ̀nà báyìí, ṣó máa dá a ṣá? Nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣó máa bùkún nǹkan tí à ń fẹ́? Ṣó máa bùkún ilé mi? Ṣó máa bùkún ọ̀nà mi? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lọ̀rọ̀ ẹ̀ dàbí obìnrin tó ń yan àlè, tó lọ́kọ tó ń tẹ́ lọ́rùn nulẹ̀ síbẹ̀síbẹ̀ tó sì ń yan àlè. Ó yẹ kó mọ̀ pé òun máa kàndín nínú iyọ̀ nígbà tó bá yá náà ni. Ṣùgbọ́n ní àṣẹ Elédùmarè, ọba tó ní ayé àti ọ̀run. Uncle Remi, I'm sorry if you're one of the people that have called me. Bí mo ṣe sọ pé I'm sorry if you've been calling me and you've not been able to get hold of me. Sometimes it has to be like that because some of the things I do warrant it to be like that. But like I keep saying, it won't be long again before I finish all those things in the backyard, in the background. And then you'll be able to see me more. Because sometimes what we need to do warrant us to be away from people sometimes. Nítorí pé láìpẹ́ láì jìnnà, tí ó bá di tó bá dá gbáwó nílẹ̀ Oòduà, a lè lọ máa gbáradì nílẹ̀ Oòduà mọ́. Àwọn tó fẹ́ lọ síbẹ̀ pé wọ́n máa kọ́kọ́ wá sí London, àwọn agbáradì lọ́dọ̀ wa àtúnṣẹ́ni wọn lọ sílẹ̀ Oòduà. Ọlọ́run Elédùmarè á dẹ̀ fún wa ṣe.
Kókó orí ọ̀rọ̀ mi ní àṣálẹ́ yìí ni pé lótìtọ́ àti lódodo, ìjẹ́ ìwọ fẹ́ ilẹ̀ Yorùbá? Ìjẹ́ o fẹ́ kí ọmọ Yorùbá bọ́ kúrò ní oko ẹrú? Ṣé a fẹ́ kúrò ní ẹni tí wọ́n rà tí wọ́n mú joko tó lè ṣùkọ́ bá rà yín wọlé, ìkan rà yín jáde, ẹ wá di àwòdì jẹun èpè sanra. Èyí iṣẹ́ kò sí, èyí iná kò sí, èyí ọ̀nà kò sí, èyí omi kò sí, àlàáfíà gan ò tún sí, security ò sí. Kí ló wá wà? Àwọn olè jẹgúdújẹrá nìkan ló wà. Tí ó bá jẹ́ pé àwọn olè jẹgúdújẹrá nìkan ló wà ní ìkan lóhun Pásítọ̀ Taribo West, tí ẹ̀mí Ọlọ́run bá ń bá sọ̀rọ̀ lótìtọ́ àti lódodo, tó jẹ́ pásítọ̀ lótìtọ́ àti lódodo, tẹ̀mí Ọlọ́run bá sọ̀rọ̀, if he has access to the Holy Spirit and he has something called discerning spirit, he should be able to discern and find out who these people is praying for are. Nígbà tí mo dé, mo rí àwọn fídíò kan tí wọ́n send, táwọn kan ń sọ pé on your mandate we stand. Irú mandate yẹn nìkan ni ò yé mi. When you got the mandate in Lagos State, what did you do with that mandate? You convert nearly so many things to your own property. Pẹ̀lú gbogbo achievement Baba Awólọ́wọ̀, what is the percentage of Baba Awólọ́wọ̀'s house in Ibadan, if not the one in Mokola, in Òkè Àdó? Mi rò pé wà nílé mi ní Ìbàdàn yàtọ̀ sílé tó wà lókè Àdó. Bódìjà Estate, wọn máa pín mọ́ra wọn lọ́wọ́. Ṣùgbọ́n ilẹ̀ University of Ibadan, wọ́n máa fi ṣe ilẹ̀ University of Ibadan ní. Ilẹ̀ NTA, wọ́n máa ṣe ilẹ̀ NTA mà ní. Bàbá ò mà ní lára ilẹ̀ tó wà ní NTA, WNTV láyé ìgbà yẹn. Bàbá ò máa gba royalty lórí Cocoa House. Ìjẹ̀bú Farm Project, bàbá ò gba royalty lórí ẹ̀ o. Bàbá ò takú ti àpòjé kan ní àwọn làwọn ṣe, àwọn ṣàfẹ́ máa rí ń bẹ̀ ni. Torí ọ̀pọ̀lọpọ̀ àṣìpa òwe ló wà nílẹ̀ Yorùbá, wọn á níbi tá a ti ń ṣe la ti ń jẹ, ìjẹkújẹ ló dẹ̀ pọ̀ jù ńbẹ̀. Even when there is money, they have the right, they can do so many things that time without people feeling it or feeling the pinch. Ṣùgbọ́n kí ni àwọn tayé òde òní ṣe? Anything they can grab for themselves and their family, they will grab it. On your mandate, we shall stand. Before the end of the 8 years, what age will this mandate man be in reality? Before the end of the 8 years, I wonder whether his son will not be the commissioner for finance, his wife will not be the commissioner, the minister for women, his grandchildren will not be commissioner for education, minister for education. Aso Rock will now be sold and rent to him. I will be the one renting Aso Rock. Maybe the whole of Kogi State will belong to his family. Ṣùgbọ́n unfortunately, àwọn kan ṣì wà tó yẹ pé they don't have any morons ni wọ́n. Some people are still clamoring for election. Whereas, if we all stand up and say this is wrong, this is not right, Ìyà tó máa jẹ wá ò ní pọ̀ mọ́. How many people? Let me tell you what is wrong with Yoruba people. That they haven't seen the daylight, that this is a big problem. This is a mammon problem for them. This is a gigantic problem. Some Yoruba tó bá bá èèyàn méjì tó ń jà tí kan jọ rẹ̀ tí ò ní béèrè pé kí ló fàjà tẹ fi ń jà, tó yẹ pé níṣẹ́ ló máa máa gbìjà tó jọ rẹ̀ yẹn. Aláìda Yorùbá ní irú ẹni bẹ́ẹ̀. Nǹkan tó ní ṣe ọ̀pọ̀lọpọ̀ nìyẹn, tó pé wọn kì í béèrè ọ̀rọ̀. Àṣìpa òwe tó wà nílẹ̀ Yorùbá ni pé ká lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó wá padà wá fàbọ̀ wá bá adìyẹ. Wáyé tá lè bá adìyẹ wí níṣojú ẹlẹ́yọ̀rọ̀ pé ìwọ náà ṣe jáde nínú àgùntàn fi ẹ́ sí. Nǹkan tó ń balẹ̀ Yorùbá jẹ́ nìyẹn. Yoruba people don't like to call a spade a spade. The business of Yahoo, Yahoo Lagos State Yahoo, the chief Yahoo officer. When you don't look at people's antecedent, you don't look at people's reference. In Western world, it is going to be very hard to put those kind of people in power. The kind of political thug and morons that we currently have. Some of them don't have what they were doing before they become these politicians, before they get into politics. They don't have anything tangible they were doing. And then they become politicians. And you want them to leave. When they know that when they leave, they don't have anything to do. There's nothing. And they see free money. Because it's free money. If you don't realize it, it's free money. Madam, can you change the for me, please? It's free money. And they see this free money, and you expect them to leave this free money. Ṣé ẹ mọ̀ pé lálá tó bá ròkè nílẹ̀ Nàìjíríà ń gbà míì kò lè wálẹ̀ mọ́ láéláé ni? Lálá tó bá ti ròkè níbi tá àwa ti wá yẹn, tí a bá ṣọ́ra kò lè ever wálẹ̀ mọ́ láéláé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa la lóòótọ́ lẹ́nu. Òtítọ́ kankan ò sí nínú wa. Ìwà ọ̀dàlẹ̀ ló dẹ̀ ń bẹ láàrin wa. Ṣùgbọ́n that's a story for another day. Maybe when we get YorubaNation, we can think about that. For now, what is important is YorubaNation. Because we can't keep fighting ourselves. We can't keep antagonizing ourselves and think we're going to get to where we're going easily. That won't solve the problem. You know what's going to solve the problem? When we keep ignoring people that are not clamoring for what we're clamoring for. Bí sísítà mi Adéjọkẹ́ ọmọ bá ṣe máa ń sọ, a ní òfútù fẹ́ tẹ̀ ní wọ́n. That's what we're supposed to look at them and say, this is not important. Because if you don't do that, you put in fuel in their fire. And why do you want to help someone that's not helping you? Why do you want to follow the path of those people that were against you? Why do you want them to be important? These people, we might look at them and say they're not important.
But if we keep putting fuel in their fire, then we're giving them publicity. We want people to start appreciating them. And what's the point? Yes, maybe. But I will probably say that is in everywhere. That is everywhere. Because I was in another part of the country for some few days last week. And we were thinking what is happening among Yoruba people doesn't happen among the white people too. But it's a lie. It does happen. But they have one policy. Anybody that is not doing it right, they don't put fire in, they don't put fuel in their fire. They don't. They don't help them get more publicity. They don't. They don't. What they help them to do is they help them to make sure their voice is not heard. But who are we? Sister Abby, I'm sorry. I know you must have been calling me. I've been away. I think you probably know as well. But I'm back now. So I've been away and I'm sorry if anybody has been calling me for the past few. Some people have been calling me for the past 1 month, 2 months. I'm sorry. But and all the people waiting on their orders, by Thursday we will start shipping orders and they will get their orders. I'm sorry. I just have to go and do what I have to do because Yoruba Nation is more important than what I want to sell. I know your health is important as well. But tó bá ti ló yá, ó yẹ kí n sọ pé ó yá náà ni. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ Yoruba Nation. So as I was saying, the most important things we need to start doing is that let us face the front. Let us face where we're going. Abẹ́ ìrántí orin òbí ni. Máa wẹ̀yìn o, máa bójú wẹ̀yìn o. Okay, I'll be in town. I will call you. I will call you as soon as possible. I don't want to say today because I know I might not be able to speak to you today, but I will call you as soon as possible. Sorry, my sister, yeah? Okay. Now, let's go back to it. Kò sẹ́ni tó bojú wẹ̀yìn tó yẹ fúnjọba ọ̀run. Aya Lot ó bojú wẹ̀yìn. What happened to her? We need to wake up more. You know one thing, Yoruba like negativity. Anything that is rubbish, we like it. So why do you want to canvas and make negative things even more better? Why? Sis, I will make sure I work on it this week. By next week you will get it. Not this week, but next week you will get it. Okay, this is another Sister Abby. Okay, my number is showing on the screen now. That's my WhatsApp number. That's my WhatsApp number. If you just send me a message, I know if you send me a message, don't write story, just say Abby. That way, Because let me tell you what normally happens. I normally get about 1,000 to 2,000 messages a day. And to go through stories sometimes is a big problem. Put your point, bullet point, important point at the top. Because when I'm scrolling down the messages, I just look at the important point. If I see something that interests me there, I'll stop by. If I don't see anything that imagine you have 2,000 messages a day. How are you going to go through all of them? It's hard. So please, it will make life easy for me and you. And it will make it, okay, one daddy send, Heritage, please call me. Fantastic. It's easy to see that kind of a message. That's saying good morning, happy Sunday. That's a waste of time. Good morning, happy Sunday, I'm gone. Before, I won't even read the rest. So, let's go back to where we're coming from. Do you really want Yoruba autonomy? Where things will work for everybody, regardless of whether you know somebody or you don't know anybody? Because at the moment, if you don't know people, you can't get anywhere. You can't go anywhere. And it's a big problem. The petition, have you signed it? The petition, have you signed it? And you're saying you want Yoruba Nation. You want Yoruba autonomy. And you haven't signed the petition. If you really want it, whether you know or you don't know, whether they call you, they don't call you, whether it's yours or someone else, we have to support everything we're doing. Whatever anybody is doing that you think will jailbreak us from that contraction, that is what you need to run after. Because if you don't, you're wasting your time. If anybody bring anything out today that I think will help our cause, you know what? I'll support it 100%. That's what I'll support it. If you bring anything out that I know will support this, our agitation, our quest for Yoruba autonomy, I will support it. It doesn't matter who brings it out. Because if you are truly Omoluabi, if you are truly, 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 truly a Yoruba person, and if you really, really, really want Yoruba autonomy, anything that can jailbreak us, even if they gave you a spoon to start digging the cell wall, floor, you will dig it. You're not going to say, oh, I need a shovel, I need a caterpillar to do it. Because by the time you start looking for caterpillar, you might not get caterpillar. What you have now, make good use of it. Make fantastic use of it. That will make our life easy. Don't start looking for what you don't have to use to get us out. Some people claim politicians are the ones supporting Mrs. Modupe Onitiri Abiola. When I asked them to prove it, they couldn't. Anybody that says that, I think they are called Jack Robinson. They're Jack Robinson. And why did I call them Jack Robinson? Because they don't have...
They don't know what they're talking about. Okay, let politicians send her. Can I tell you one thing? I will tell you a story. And I want you to use this story and analyze it. Sometimes your enemy will pay your transport fare. Like the brothers of Joseph pay his transport fare to get to his promised land. If his brother did not sell him to slavery, do you think he will become prime minister in Egypt? Let come in, let trial politician, let them pay. Let them pay. Let the politician do that. Let them do that. Okay, politician saying, what did you do? It doesn't have to come from anybody. Whether it comes from them or it doesn't come from them. Let everybody do their best. Like I always say, when we were young, these are some of the things they took out from our lives. They teach us a song when we were young. Do your best and leave the rest. Do your best and leave the rest. Boys and girls of Ooduduwa, do your best. And what have you been doing yourself? Mr. Ade Thomas might not be the best. And I cannot say I'm the best. But I won't read that. I won't read that. If you do your best, A do their best, B do their best, everybody do their best, it will be easier. But until everybody start doing their best, then we're wasting our time. Whatever you need, if you need technocrats, they will come. But let's do our best. What we have now, let's make good use of it. How serious are you? How serious am I? I've been promising some few things in the last few weeks, which I've not been able to deliver all of them. But by the grace of God, it was a mammoth task when I underestimated this task. But one of the things that a gbọ́dọ̀ ṣe ni pé a gbọ́dọ̀ máa fight pé where we're going, what we want is what we want. If 2 million people comes out of today in Yoruba land, 5 million comes out today in Yoruba land. Please, I would like to ask some question on the ulcer. Someone called me today and said the ulcer is working. If you use the ulcer, please type it there if it's working for you. Type it on the chat. And so that my brother or sister Olabisi can know whether it works or it doesn't work. And if it doesn't work, say so. Don't lie. If you use it and it doesn't work, please make noise and tell people that I'm deceiving people. But you must be very, very confident that you bought it. If you haven't bought it and you type it doesn't work, you know Shango will come and catch you. And if you lie, if it doesn't work and you said it's work. No, I didn't forget any one of you, my sister, Sister Toyin. I didn't forget. I was just running around to make sure that we get to where we're supposed to get to, instead of just going round and round in circle. Some of the things I went away for is still about YorubaNation. I'm not going to say much about that. Yeah. Shango will come and if someone lie about me. Because there's no fear in Yoruba land anymore. Everybody is just doing what they like. There's no fear. Before, they didn't ask me to put .org. Oh, it wasn't my design. Oh, hands up. Okay, I will try and put .org there.
Or maybe at the bottom there, I put www dot whatever, whatever. Maybe I will do that. Thank you for that. It's a very good thing. Mi ò fẹ́ kẹ́ ẹ sọ èbó. So nǹkan tá à ń sọ ni pé whatever you're doing, does it really warrant that? Does it really show that you want YorubaNation desperately? How desperate are you for YorubaNation? Have you not seen, ṣé ẹ tí rí obìnrin tó wọn tó kọ àtìyàwó jà, tí ọkọ yẹn lọ ń bẹ ọmọ kékeré kó lọ bá ń bẹ ìyàwó òun, because he wants the wife desperately? We try that person, I try ni yẹn, I try ni, I try ọmọdé, I try àgbà, I try onílé, I try àlejò, I try pastor, I try imam, I try neighbor, kọ́ bá ń bẹ ìyàwó òun, kọ́ bá ń bẹ ọkọ òun. Then it means ẹni yẹn gangan ó fẹ́ kí relationship yẹn, ó fẹ́ ìfẹ́ yẹn desperately. But how desperate ni wọ́ fúnlẹ̀ Yorùbá? How sincere are you? How honestly do you really really want YorubaNation? Ṣé YorubaNation kájọ owó kájọ pọ̀ ni? YorubaNation ká fi gbáwó YouTube ni? YorubaNation kí Mr. Thomas lè ta T-shirt ni? YorubaNation kí n lè pawó sápò ni? Àbí YorubaNation kí n lè gba ìran mi kúrò nínú ìyà àti òṣì àti ẹ̀ṣẹ̀? Which one are you? Which one is yours? Which one is yours? Níbo ni ìwọ dúró sí? Níbo ló dúró sí? Lórí ọ̀rọ̀ YorubaNation, níbo ló wà? Ṣé kí nǹkan lè ṣeé ṣe ló wà nídìí ẹ̀ ni, àbí kí nǹkan lè bàjẹ́ sí i? Ṣé kí nǹkan lè lọ síwájú ló wà nídìí ẹ̀ ni, àbí kó fọwọ́ aago sẹ́yìn kó pẹ́ ká tó rí gbà? Òkú sí ń bẹ̀. Àwọn tó wà ń bẹ̀ náà tí wọ́n ní ronú wọn pọ̀. Àwọn tó wà ń bẹ̀ tó ń ṣe nǹkan your mandate we shall stand, wọ́n sì pọ̀. Mandate wo ni wọ́n wà nídìí ẹ̀? Ṣé mandate òtítọ́ ni àbí mandate orí burúkú? What did they really really want? Ẹ ń láti pè mí, ẹ ń láti send message ni o, ẹni tó pè yẹn mo wà lórí show.
Okay, sir.
Okay, auntie, I'm okay. Auntie, you know, I'm sure she must have been trying to call me for a long time. You understand? Anybody that really wants YorubaNation should be doing. Sister Fumi, thank you. What is your motive? What is my motive? Ṣé kí n lè gba owó àwọn èèyàn, kí n lè rówó ná ni? Àbí kí lèmi gangan, what am I contributing into the struggle? Kí lèmi gangan, kí lè mo mú wá sórí table? Am I bringing something to the table? Or I just want people to bring something for me to the table so that I can get from there? Okay. Engineer Adamolekun, thank you for joining. Sister Bumi Oyewole, I'm sorry I haven't worked on your thing. I will try My hands are up. I'm guilty as charged. I know you must have been calling me as well. I know you must have been calling me as well. I'm sorry, guys, if you've been calling me in the last 2, 3, 4 weeks, 5 weeks, 6 weeks, and you've not been able to get hold of me. True. Are you just there to be used? Or you're using us? What are you bringing to the table? Are you one of those people that's muwa, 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 you cannot even put in? Where are you standing with YorubaNation? Where are you? There's no fear in Yoruba land anymore. And this is why people have been doing so many things that we call atrocity. Ìwà ìbàjẹ́ ó ti wọ àwọn èèyàn wa lẹ́wù. Ìwà kò sẹ́ni tó máa mú mi. Ìwà ìbínú Ọlọ́run Kírísítẹ́nì tiwa ó máa ń pẹ́ dé, kò kí ń tètè dé. Ọlọ́run máa ń lọ́ra láti bínú sí wa. Ìwà yẹn lẹ́ ń wù. Ẹ wùwà ọmọ Yorùbá gidi pé kílẹ̀ tó pòṣìkà nǹkan rere á ti bàjẹ́. Kẹ má fi ilẹ̀, kẹ má fi òṣìkà, kẹ má fà lé alálẹ̀ lọ́wọ́ mọ́. Alálẹ̀ àdá. Kálálẹ̀ tó dáńgbà mi ó máa ń pẹ́. Whatever you want to do, ẹ wádìí ohun gbogbo tájú, kẹ́ẹ̀dẹ̀ di èyí tó ń jẹ́ òtítọ́ gangan ó ní kẹ́ dìmú. Èyí tó jẹ́ òtítọ́ níbẹ̀ ohun gangan ó ní kẹ́ dìmú. Ẹ má di anything yàtọ̀ sí òtítọ́ mú. That way our life will be better. Our life will be super better. But what are we after? Are you after the name you're gonna make for yourself? Ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbé. Ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbé. Let's try harder. Try within your means. Try more. If you cannot get, okay, we're 127 watching this program now. If everybody make up their minds, okay, I'm going to get 10 people to sign the petition today. I'm going to try as much as possible before the end of today. Kí ilẹ̀ òní tó ṣú, mo máa wá èèyàn 10 tó máa bá yín sign petition yẹn kí ilẹ̀ òní tó ṣú. Yàtọ̀ sáwọn tó ti sign ẹ̀ tẹ́lẹ̀. Go and find another 10 people to sign it. And if you can do that, tá bá lè ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé àlàáfíà máa bá wa sí i, ìrọ̀rùn máa dé bá wa sí i, ìlọsíwájú máa dé bá wa sí i. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló jẹ́ pé kinní kan tí wọ́n ń pè ní ìmọ̀tara ẹni nìkan ló jàràbá wọn. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní téèyàn méjì bá ń jà, Yorùbá fẹ́ràn kó débẹ̀ kọ́rẹ̀ẹ́ àtèèyàn kan máa jà, kò ní béèrè ẹni tó jẹ̀bi, ó kàn máa bẹ̀rẹ̀ sí gbèjà ọ̀rẹ́ ẹ̀ ni. Until we move away from that kind of life. One of the reasons why England And the Western world is good is that tí ọmọ bá ń ṣe nǹkan tí ò dáa, àwọn òbí ò ní bò ó, àwọn òbí ò ní bò ó rárá. Mo ti rí ọmọ tó lọ ṣe àìdáa tí wọ́n ń wá, tó yẹ pé àwọn òbí ẹ̀ ló pe ọlọ́pàá sí pé bíbá ẹ̀ ló sápamọ́ sí. Ọmọ tó lọ ṣe àìdáa, wọ́n dẹ̀ ń wá, àwọn òbí ẹ̀ ló pe ọlọ́pàá pé ẹ ní láti dára yín láàmú, bíbá ló wà o, ẹ wá mú bíbá ẹ̀. Ọmọ Yorùbá mélòó ló lè ṣe bẹ́ẹ̀? Adex, that is it. When someone started something towards achieving YorubaNation, let's support it. Do your part. Do your part. Because the more we do that, the easier it will be for us to jailbreak. But because nígbà tán bẹ̀rẹ̀ òmìnira, wọn pè mí sí náà. Pé èèyàn mélòó fẹ́ pèsè, ṣé gbogbo àná náà máa pèsè ni? 2, 3, 4, 5 people can bring out something and then we all have to support it. Kì í ṣe ètò ààbò, Uncle P, Peter George. Kì í ṣe ètò ààbò rárá, kò sí ìbẹ̀rù mọ́. Fúlàní ti lọ ń ṣe mọ̀nàmọ́ná ní Àgọ́ Ìwòye. Àgọ́ Ìwòye tó pé láyé ìgbà kan máa gbé kunlé mú ni ìwọ rẹ́rìn rẹ́rìn fẹ́ni tó gbé kunlé mú. Nítorí pé láyé ìgbà yẹn ìbẹ̀rù wà. Tán bá ń taṣu lẹ́gbẹ̀ẹ́ títì, ẹni tó ń taṣu ò sí ńbẹ̀, owó wà ńbẹ̀, iṣu wà ńbẹ̀, wàá débẹ̀, wàá ra tiẹ̀. Brother mi, Uncle Biodun Williams, Ọlọ́run á gbàdúrà yín. Wàá débẹ̀, wàá ra tiẹ̀. Uncle Biodun rà ń gbà yẹn, wàá tún fowó tiẹ̀ síbẹ̀. Tó bá yẹ pé o ní ìṣe, wàá mú change yẹn ńbẹ̀. O ò ní mú kọjá owó tó tọ́ sí ẹ nítorí pé ìbẹ̀rù wà láyé ìgbà yẹn. Ìbẹ̀rù yẹn gbọ́dọ̀ padà wá o. Ìbẹ̀rù yẹn ó gbọ́dọ̀ padà wá. Tí ìbẹ̀rù yẹn bá padà wá, ó ló máa jẹ́ kí nǹkan rọrùn fún gbogbo wa. Gbogbo mọ̀nàmọ́ná tí àwa tá à ń sọ̀rọ̀ tá à ń ṣe yìí, tí ìbẹ̀rù bá wà ńbẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Because nísìnyí anybody tó ń mú mo lè parọ́ mọ́, kò sí bẹ̀rù, kò sí consequence. Bóyá mo lè sọ pé Adéjọkẹ́ ọmọba, Adéjọkẹ́ ò lè máa ní, wọ́n máa ti lọ jalè, irọ́ dẹ̀ ni, òun pé irọ́ ni. But torí pé kò sí bẹ̀rù mẹ́. Where Sister Joe Princess Adéjọkẹ́ ọmọba kò jalè. She's as clean as white. She's even better than me. But because I want to mess about with her, I want to toy with her, mo lọ dárúkọ ẹ̀ sí nǹkan tí ó yẹ kí n dárúkọ ẹ̀ sí. Kò sí bẹ̀rù náà ni. But tí bẹ̀rù bá wà tó yẹ pé consequence máa wà fún mi tí n bá ṣe bẹ́ẹ̀, things will be different. Kí n tó parọ́ mọ́, máa ronú sí lẹ́ẹ̀mejì, máa ronú sí lẹ́ẹ̀mẹ́ta. Káláwọn kan ló wá sọ kíní yẹn fún mi, tèmi náà wá gbé bẹ́ẹ̀ yẹn. Kájíkẹ́ wa ní wọn ò máa ṣe bẹ́ẹ̀, kò máa bọ́ ẹ̀ máa kan ló ṣe pé máa dọ̀bálẹ̀ fún pé ah, sister mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́ o.
Ṣùgbọ́n àgbà tí ò sí bẹ̀rù, wọ́n á ní go and do whatever you can do, and they will damn the consequence. Wọ́n mọ̀ pé kò sí nǹkan tó lè ṣe. Ṣùgbọ́n tó ń bá mọ̀ pé wàá ṣe mẹ́wàá láyé Old Testament in the Bible, people don't mess up. People don't mess up. The ritualists are there because they bastardize these children, these kids. Ọmọ ọdún mẹ́sàn-án ló ń pààyàn, ó lóun yí èèyàn lọ́rùn. Ọmọ ọdún mẹ́sàn-án ó yí èèyàn lọ́rùn. Brother Mr. Gasity, you're one of the people who has been calling me. I'm sorry, sir. I'm so sorry. I've been away from my station for some time. That is why you've not been able to get hold of me. I'm sorry, sir. I will make it up within the next 1 week or 2 weeks. By Upper Friday, I will have called everybody back. Not this Friday, oh. Upper Friday, I will have called everybody back and send everybody's T-shirt and medication. I will have sent it out, or everybody's supplement. I will have sent it out by next week, Friday, by the grace of God. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ní Old Testament, it was an eye for an eye, òfin Mósè. So things were going smooth. The New Testament draws so many things back. Yes, I'm not afraid to say it. I'm not afraid to say it at all. Yeah, we were showing they were showing the numbers before, but the numbers were annoying people because initially when the petition came out, and when you jassy, when they see the figure flying, that is when problems start. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí bà wọ́n. You know, people don't like numbers. Remember, number in Ekiti, that's what causes problem. And they know number in Lagos State, Lagos State will even be more. Because of these numbers, people were panicking because of this number. That's why they took the numbers out, which I think is a fair deal. And even though I haven't checked it, I think when you finish signing it, it should tell you the number. So Uncle K, Uncle KJK, go and sign it. Get someone to sign it, and you might see the number when you finish signing. We shouldn't even be canvassing for people to sign the petition again. The people in Birmingham, I was shocked. A lot of people don't know. Uncle Mahmoud Adugute, God bless you. The franchise for the T-shirt is coming soon. They haven't asked me to sell it yet. So when they said you can sell it, because the proceed is going to this struggle. When they said we can sell it, then we can do it. But at the moment, they haven't authorized it. We just create an awareness for it. You understand? So these numbers is making people, oh yeah, when we were in Birmingham, I spoke to about 50, 60 people in Birmingham. Maybe 1% only knows about YorubaNation. I was shocked. Very shocked. Shocked to the bone. Petition? They don't even know about petition. Because these people were busy running around. Hey, you are the big papa, the man with the cap fit, my boss. Ekalesa. You see, I know a lot of people's name. So, my fellow brothers and sisters in the struggle, ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ Orlando.
Ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ Orlando Ọ̀wọ̀ tó ní ẹ ṣe rere, yẹ́ ò ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ gbogbo wa. Tá a bá ṣe rere, wàhálà ni. Tí a bá ṣe rere, kò lè yẹ wá. Ẹni tí ò bá ṣe rere kò lè yẹ. Táàárọ̀ bá ní kó yẹ, alálẹ́ máa ní kó má yẹ. Okay, my brother, I've just, my boss, Uncle Kendi, I've just explained why they took it out now. The reason being that the numbers people were seeing are making them to panic. That is, initially there was nobody going against this petition. Because this is the best petition so far. The one we did, me and Baba Opanuga the last time, right? And YWC, the one we did the first time. Maybe that one 25,000 max. You know what? People, Yoruba people bastardize that one as well. It doesn't matter. But this is the best one. We should be proud of this one. We should be very proud of it. Because it shows more people are committing their life. It's actually about 2 months to sign this petition. Thank you. It's about 2 months. We just need to do it more. We just have to try our best more. We just have to fight for it more. We just have to introduce more people to it. We just have to keep on the struggle. If you really, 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 really want it. So many of you, Uncle T, Toyin Akaba, how many times did you, before you say I do to your husband? Eh? Tọ́ máa dúró sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà títí títí wọ́n ṣá máa dúró, wọ́n máa pa pẹ́pẹ́ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Wọ́n máa pẹ́pẹ́. Peter George, how long did you chase madam for before you get there? Sister Miola Bimpe, how long did the uncle chase you up for before you get there? Eh? How long? It's not the first day that uncle came there, you say, yes, I will date you. No, you tell him to bugger up. You think uncle didn't tell me? Uncle told me that time. Gbogbo ẹ̀ tó wá sọ pé wá pé wọ́n ní Bímpé bá mi sọ̀rọ̀, ọ̀rọ̀ mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ẹ wá yí padà, ẹ wá lọ, ẹ tún wá máa rèdí sí uncle pé yes, yes. Ẹ ṣáà yí orí uncle mi ṣá. But uncle never give up. That's why you guys have been together since. So why should we give up now? We haven't even get there yet. If you really, really want it, you must fight for it. You must work for it. Anything you don't work for does not last. Anything you don't work for. Yeah, Peter George, long story. Auntie Bimpe, true. Uncle told me, ìgbà yẹn máa yí padà báyẹn máa rèdí sí wọn ni. The numbers are causing issues. That is why the numbers were taken down. And the good thing about this t-shirt is that it's available in so many colors. I will speak to them today and ask them about price, because it is not my plan, it is not my t-shirt, it's Yoruba Nation t-shirt, and we're just selling it on their behalf. So I don't know how much they want to sell it. So let me put someone on the spot and see what he says. Sorry, guys. Okay, you know what? I think one of the best things that every one of us can do today, tomorrow, this week, is to get more people to sign the petition. Get more people, as many people as you can get. Let them sign it. If you are true sons and daughter of Yoruba land, get more people to sign it. Then we will know that you're working for YorubaNation for real. Not just by word of mouth. You understand? Not just because you want to say, yes, this is this or that is that. No. If you really, really, really want YorubaNation, you must sign the petition, encourage other people to sign it, even canvass for more people to sign it. And don't give up. Because if you give up, then we're not going anywhere. I said earlier on, if you want to jailbreak and they give you a spoon to use, Uncle Alex, Adex, we've seen what numbers can do among our people. This number can cause trouble. And in my own opinion, I think it was a good decision they took in taking the numbers out. I might be wrong, but it's good to deliberate it. It's good to know. You understand? It's good to know. But this number sometimes causes trouble. But it's probably over 250,000 already, which is the best petition so far. The best petition so far, so far, so far. Okay. What's this petition? What's this petition called again? Okay. Let's see this petition. Okay. Let me tell you how good this petition is. This petition was so good that he even beat the one Samuel Ekpa brought out. Samuel Ekpa brought out a petition 2020. You know how many people signed it? 84,000 up to now. Right? He brought out another one 9th of February 2021.
How many people signing? 4,000. So we have a petition in Yoruba land and we have over 250,000. And you think that's not encouraging? If it's not encouraging, if you think it's not encouraging, then I have to duck my cap for you, because you must have a heart of stone. You must have a heart of stone if you think it's not encouraging, because this is the best petition so far. Any color. We have the t-shirt are available in so many colors. I've been trying to ring them to see what they want to say about the t-shirt. Maybe we might go on a break shortly, and then when we come back, I will probably have an answer for you guys. So don't go anywhere. I'm going to go on a short break to see what the organizer wants to say about that. And then when I come back, I might be able to give you some feedback. Stay right there. I will be back straight away. God bless you.
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn oníṣe wa ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o máa ń pa wá ó ṣe kókó fọ́mọkùnrin.
Àmì o, orí fífọ́ ò dáa, Diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Bí iléeṣẹ́ Herbal Remedy ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body itching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà Mercy Soap fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 777 8957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o.
Ó ti yá Heritage.
Heritage TV.
La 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 la.
Heritage TV.
Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your
Okay, I have to cut that one short. I think it's sufficient to simply say that we are making progress with the numbers. Yes, we're making numbers. We're making numbers. We're making progress. Not numbers. We're making numbers and progress. And we can't go wrong. We can't go wrong. About the t-shirt, they're going to come back to me. It's not a one-man thing, so it's a group thing. So they need to run around and make a decision. It might be late to get a decision today, but even if you don't get a decision today, you might get a decision by tomorrow or by Wednesday, before Wednesday. And then if that is the case, we'll start shipping straight away, and then we'll see how it goes from there. But I believe they're going to put the money they're going to make from it onto this project they're doing. So yeah, Project Ominira Yoruba 2022. My prayer is that they will achieve it this 2022 by the grace of God, inshallah. Yeah. Okay. We can't convince you can't convince me that you support YorubaNation and you oppose the petition. The petition is enormously essential. It shows that the Yoruba people are indeed ready and determined to live. True. True. Very true. Very, very true, Uncle. Okay. You know what? I don't want to say any more things apart from please Get more people to sign it. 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 What is plan A? People should sign it. What is plan B? People should sign it. What is plan C? People should sign it. What is plan D? What is plan Z? People should sign the petition. We don't want to know any other thing apart from the petition being signed. That's all we want to know. Because what do we need plan B for? What do you need plan B for? What do you need plan C for? If you all do what we're supposed to do, plan A will be plan A and plan A will work. Gbemileke! I've been apologizing to everybody. I know you sent me a nasty message that everybody is busy. I don't know why you're not answering calls. I'm sorry, Auntie. I'm sorry. I've been running around like chicken without head. So I've been apologizing since morning. I'm sorry you've been calling me. Okay. Lágbára Ọlọ́run. I've been apologizing for everybody that I've been where I went to, I couldn't, they won't allow a phone there because they want to make sure that there's security of their discussion and nobody's going to record and start broadcasting what we went to go and do. And like I said, tó bá búrẹ́kẹ́lé ní, people might have to come to London to go and gbáradì kan tó máa lọ sí ibi tó yẹ kán lọ. Nítorí pé we have to keep our people safe. Ọlọ́run á dẹ̀ dáàbò bo gbogbo wa. Ọba Elédùmarè á dáàbò bò wá. I cannot emphasize the petition enough because there's no other thing to say apart from sign the petition. No, ẹ ṣe Ìjẹ̀bú o, Ondo wa o, ẹ ṣe Ìjẹ̀bú, Ìbàdàn ló kàn gbé ni ó ní ẹnu pọ̀pọ̀pọ̀pọ̀ lẹ́nu bí pọ̀pọ̀pọ̀pọ̀ báyìí, Gbémilékè lẹ́nu bí pọ̀pọ̀pọ̀pọ̀. Okay, I think I'm going to finish it here. Again, I want to apologize to all the rep that have been trying to reach me and they couldn't reach me as well. I'm sure most of you have got your stock now, and it won't be a problem. Apart from some few people, maybe New Jersey hasn't got updated stock. Maybe Baba New York hasn't got updated stock. Ohio should be getting some within the next few days. Chicago needs some stuff. Texas needs stuff. Boston is stock. Baltimore is stock. And I'm sure you can get what you need from one place or the other. I don't know. I don't know why foreigners cannot sign it. If foreigners are signing it, we might get into trouble. It's just not going to work. It's foreigners signing. Because then everybody will bring out a push, but another people will bring out the petition and say, let's keep Nigeria together. And they will get all the Fulani in the Sahel Republic to come and sign it. And you know how the Almajiri works. They will even use your number to sign it without you knowing.
And that's going to be dangerous. Okay, so foreigners to sign the petition? No. Don't let us go there. Ní agbára Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, Ọlọ́run gbogbo ẹ̀dá alààyè, ọba lórí ayé gbogbo, ó dá èmi lójú pé ilẹ̀ Yorùbá máa tó dé láìpẹ́ láì jìnnà. A bẹ̀bẹ̀, a béèrè pé nǹkan tó máa ṣẹlẹ̀ tó máa fa ọwọ́ dídé ilẹ̀ Yorùbá síwájú súnmọ́ wa tó fi máa tètè dé, pé k'Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣe nínú ọdún 2022. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ti ń ṣẹlẹ̀ tí ó já sí pé ibi tá a fẹ́ kó rí, ibi tá a fẹ́ kó rí, bá a ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ ló ṣe máa rí láṣẹ Èdùmàrè. Ibi tá a fẹ́ kó rí, bá a ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ ló ṣe máa rí láṣẹ Èdùmàrè. Nítorí pé Ọlọ́run máa dúró tì wá, Ọlọ́run máa gbà wá, Ọlọ́run máa bá wa ṣe tó máa lójútùú láìpẹ́ láì jìnnà ní gbogbo ọ̀nà pátá lọ́lọ́run máa fi dúró tì wá. Ó dá èmi lójú pé Ọlọ́run yìí kò ní fi wá sílẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. Ó dẹ̀ máa ràn wá lọ́wọ́, ó máa mú wa délẹ̀ ìlérí, ó máa mú wa débi ayọ̀ wa. Adé ra àánú gbà. Ẹ tiraka dájú pé o kó ipa tirẹ̀ ní ọ̀nà tó dára, nítorí pé àríṣe ní àríkà, àríkà ní bàbá ìrègùn. Nǹkan tó bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ní lọ́la. Tó bá dúró déédéé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, a sọ nípa tiẹ̀ pé báyìí ló ṣe ṣe. Bí ọba yìí ò rí ẹ o, Elédùmarè òun wo gbogbo wa. Bí ọba ayé kò rí ẹ, ọba ọ̀run wò ẹ́. Oníkùn ló mọ ìkà. Nǹkan tó bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ní lọ́la. Báṣọ̀run Gáà, Báṣọ̀run Gáà ó ṣe tiẹ̀, ó dìtàn. Tíwọ náà bá ṣe, ká lè wí nípa tiẹ̀ pé òṣùwọ̀n tó lè ṣe. Ó jẹ́ rere ló bá mọ̀ ṣe, kò sì múra sí o. Ọ̀rọ̀ Olúwa gẹ́gẹ́ bí òbí ṣe sọ, ó ní ẹ̀dẹ́ ni. Bí rere ló bá mọ̀, ọ̀rẹ́ mi máa ṣe é. Tó bá sì jẹ́ ìkà, ó lè múra sí o. Ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́, yé ẹ̀dẹ́ lọ̀rọ̀ Olúwa. Bí rere ló bá mọ̀, máa ṣe níṣó. Bí kà ni. Yes, people from Edo State can sign it. They can sign it. Nothing stopping the people in Edo State to sign. Nothing. Okay, so this is where we're going to draw the curtain tonight. I appreciate you. I want to thank you all for being here from start to finish. I promised to do an hour. I've done over an hour. I think I've done an hour and a half, which is a good thing. I want to thank you all. By the grace of God, before the weekend, you will probably see me more often before the weekend. Maybe by Thursday, Friday, you will see more of me. I can't say you see more of me before then because I haven't finished what I was doing. I still have to finish it. Okay. They said the people in Edo State cannot sign it too. I've just been informed online that the people in Edo State cannot sign it. So that we have credibility. I think these people know what they're doing. Incentive for signing, incentive for your own freedom. If someone wants incentive for their freedom, I will give them the incentive. You know what the incentive is? The incentive is that they will have a homeland called Yoruba land.
Because if they don't sign it, they won't have a place. They won't have a home of a board. That's just it. That's just the fact. Okay. You might not be able to get hold of me if you want any of the Herbal Remedy stuff, but you know where to go to. The numbers of the agent are the number rolling underneath the screen. So please get in touch with the agent and they will make your life easier than trying to contact me, essential commodity at the moment. So I won't say I'm the best one to call. I think the agents are the best to call. A list of what we have. Someone is asking me, what do you have? What do you have? What do you have? I think by now everybody should know what we have. And if you're using detox, if you really want to live long, I don't see any reason why you should stop using it. One of my sisters said she was using it before and she stopped. You understand? So let me just run down the list quickly. If I can find the list. Let me run down the list quickly if I can find the list. Okay, I think I can find it. Okay, what do we have? We have arthritis, we have high blood pressure, we have diabetes, we have chronic neck and back pain, syndolysis, we have ultimate heart tonic, we have bedwetting for people, anybody on over 5 years old that are still bedwetting. We have diabetes, the new one with coconut water. We have stroke restoration, we have Inono, we have anti-aging, we have migraine soap, we have Upslim. I think I'm going to start Upslim myself sometime this week. We have our flagship product, Herbal Remedy Detox. If you're not using Detox yet, you need to go on it as a matter of urgency because it gives you longevity. It makes you live long. We have Mercy Soap. We have prostate busting and prevention. We have Shomuroro. We have Edaobini. We have Fibroid. We have Okrin Lada. We have Akojedi and Okpeyin. We have breast cancer soap and capsule. We have all cancer terminator. We have clear vision. We have hemorrhoid cream and capsule. Yoruba. We have Oruno, Epstein virus, Epstein, STD virus. We have ulcer. We have chronic. We have cholesterol reversal. We have unitary disorder, BAT syndrome, Bola Ahmed Tinubu syndrome. Smelly period or private part. We have depression. We have fertility, and all these things are at your agent near you now, at a rep near you now. And the good thing is that all these things work. They really, really, really. Yeah, Baba Jala has been using it. Okay, if you're from Edo and you start writing on those things, that is called cheating. That is called cheating. So we don't want to cheat on this one. Cheating is not good, so we don't want to cheat. Chronic headache is migraine. Yes, yes, we have soap for that. We have soap for chronic headache. So, àìsàn ní fi àgọ́ ara wa ṣe ibùgbé ní àṣẹ Èdùmàrè. The Nigerian stock, we have a stock that we sent to Nigeria about a month and a half ago, but unfortunately, we haven't got the delivery of that yet for one reason or the other. So people in Nigeria who are still looking for some few things, most of the things are in Nigeria, but there's about 1, 2, or 3 items that is not in Nigeria. The wee wee thing, the BAT syndrome, is not there. What I meant, Tinubu syndrome, that one is not in Yoruba land yet. And I think bedwetting might be there, but unitary disorders, urine disorder is not there yet. What else is there? I think every other thing is there.
So if you need any of this, I am not the best person to contact. The best person to contact will be the agents. Their number is the one rolling on the screen right now. Please contact them and see what you can do, what we can do for you. Hopefully by next week, I will be available for consultation. This week is still, I'm still out. I still haven't finished what I'm doing, so it's not the best of the best to contact me right now. So please give me till next week, and then we can take it from there. It is well with you. It is well with you. It is very, very well with you. Ọlọ́run àánú á gbọ́ àdúrà gbogbo wa o, kò ní dójú àdúrà tí ẹnikẹ́ni nínú wa o. Ọlọ́run á dẹ̀ dúró tì wá o, á ṣàánú fún wa, á kọjú sí wa, á ṣe wá lóore, á ní dààmú ní gbogbo ọ̀nà. Gbogbo ọ̀run á ṣàánú wa. Ará àánú gbà, á dẹ̀ rí àánú gbà, á tún rí àánú gbà lẹ́ẹ̀kan sí i. I want to appreciate all of you. I want to thank you for being with me, for listening to me, for listening to my rant, ranting, rant, ranting, rant, rant, ranting, ranting. For listening to my rant. Hopefully, I will see you guys again shortly by the grace of God. I love you. I love you. I love you. You are my family. You are not my fans. And like I say, I might not be able to speak to you this week, but next week I will have plenty of time to speak to everybody that come in from next week. This is well with you. Good night and have a lovely time. Bye-bye. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá.
Àmì o,
Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
orí fífọ́ ò dáa,
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
Diabetes ò dáa.
Rúmọlẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Iléeṣẹ́ Herbal Remedy ṣe ń fọn rere ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body itching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà mẹ́sì so fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àláwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọlẹ́gùn ò dára,